Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Castigate ẹni, ẹjọ́ máa béèrè ẹni tí mi ò castigate anybody. Àti beginning tí ọ̀nà tí yòókù ti wà lórí platform yìí ni wọ́n ti ń sọ̀rọ̀ tó wà against Yomi, tó wà against Yomi. Wọ́n dẹ̀ ń kọ́ṣẹ́ wọn, wọ́n dẹ̀ ń kọ́ṣẹ́ wọn, wọ́n dẹ̀ still náà, bá a ṣe ń bọ̀ wọ́n lọ́wọ́ ni wọ́n bá wọn ṣe ń sọ, bá a ṣe ń bọ̀ wọ́n lọ́wọ́ ni wọ́n bọ̀ lọ́wọ́, àbí? I don't know how to put it. Mi ò castigate anybody, but ẹ jẹ́ ká sọ òótọ́, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ òótọ́ níbi tó òótọ́ wà, ẹ jẹ́ ká sọ òótọ́ níbi tó òótọ́ wà náà. Kí ló ṣẹlẹ̀ gangan?
All right, ma. Ẹ jọ̀ọ́, question tèmi fẹ́ béèrè lélẹ́yìí sir. Ẹ jọ̀ọ́, my question goes to Dosunmu of a legal team. Pẹ̀lú gbogbo nǹkan tó mú everybody jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, tán sọ pé a ò fẹ́ Dosunmu mọ́, òṣìṣẹ́ kankan, a dẹ̀ ti náwó náwó náwó. Ẹ jọ̀ọ́, yàtọ̀ sí pé a sọ pé a ò fẹ́ Dosunmu mọ́, ìgbésẹ̀ wo la gbé láti fi sue Dosunmu lórí àwọn nǹkan tó ti ṣe fún wa, tó ti mislead wa, tí òṣìṣẹ́ tó dẹ̀ ń gbowó? Ṣé a ti take any step láti fi sue Dosunmu àtọ̀? Ẹ jọ̀ọ́, má bínú, I just sorry, sorry, thank you, Odumosu, thank you, ẹ má bínú, Odumosu, thank you for correcting me, thank you. Ṣé a ti take any step láti sue Odumosu tó wà lára àwọn tó jẹ́ wípé wọ́n gba owó, wọ́n ń san owó fún, àbí wọ́n ṣe one or two things lórí ọ̀rọ̀ yìí tí wọ́n ò dẹ̀ ṣe nǹkan kan tá ti expect wípé kán ṣe tí wọn ò ṣe? Ǹjẹ́ any step wà tá ti fi take láti fi sue wọn, or à ń rò ó láti sue wọn, yàtọ̀ sí pé a sọ wípé a ò fẹ́ wọn mọ́? Ẹ má bínú o, mo kàn béèrè question yẹn ni sir.
Can I react to your question only?
Yes, sir, yes.
In as much I'm not here to defend Odumosu, and I will say it straight. The first time, I will still go back to Yomi Fabiyi. The first time Yomi came on board and said he has given legal team the evidences he saw, and I hope everybody remember that. This same Dosunmu you call is what's called Odumosu. He said that there was no evidences that was given to them. That the only evidences Mr. Yomi sent to him was a picture of Owo Mohbad àti ibi tí Mr. Yomi ti gba award. So now my point is this. This is where I'm going to. When I said, if well, there is no video now, Onile, you've not seen that video. Egbon Lati has not seen any video. Any video at all. Tó ń bá sọ pé ó wà available báyìí tó lè help ìta ní wà ní bíbáyìí ní next year, this time next year, tá à ní síbẹ̀ is only with two persons. One, Yomi. Secondly, Karimo. Karimo.
And what about àwọn ọlọ́pàá?
Ẹ̀yin lẹ sọ ṣé ẹ̀yin rí ní sọlọ́pàá sọ pé nǹkan kan wà lọ́wọ́ wọn ni?
No. Ṣáwa lọ bèrè.
Ọlọ́pàá sọ pé nǹkan kan wà lọ́wọ́ wọn.
No, Mo ní ṣáwa lọ bèrè lọ́wọ́ ọlọ́pàá nígbà tí Yomi sọ bẹ́ẹ̀. Ṣáwa lọ bèrè.
To that effect, báwo la ṣe máa mọ̀? Àmọ́ náà.
Ẹbẹ̀ tí said it here wípé ìwọ gan sọ pé ó ní ó fún legal àwọn necessary department tó yẹ kó fún.
Necessary department, God bless you. And necessary department could be referred to as anybody.
Yes.
And this is what I'm saying.
Ó sọ.
Hold on, Ẹ̀gbọ́n. Hold on, Ẹ̀gbọ́n. If I come on a live program where you have 1.3K views and they ask me a question, tí mo ti sọ, tí mo dẹ̀ deny ẹ̀, Mommy Comfy is here. She will have that live show. The question JK is having. And you still expect me to go ahead
Hold on.
Mr. Latifu, Mr.
and still believe that a video was
Yomi sọ ẹni kí Mr. York hold on kó lọ bí legal team wọn. Ó nígbà tóun wà ní station, ó ní bàbá wà ń bẹ̀, ó ní lọ́ọ̀yà bàbá wà ń bẹ̀. Ó lóun dẹ̀ ń sọ fún ọlọ́pàá pé òun ti fún yín ní fídíò. Ó ní ọlọ́pàá sọ pé wọ́n ní káwọn má débẹ̀. Kí ni lọ́ọ̀yà bàbá ń ṣe tádé question Yomi lójúmọ́? Kí báwọn lọ́ọ̀yà bàbá jókòó síbẹ̀? Àwọn tó yẹ ká question nìyẹn náà. Ohun tó wá jẹ́ pé Yomi parọ́. Kí báwọn question bàbá àwọn lọ́ọ̀yà bàbá ẹni tí bàbá mú dání, á ní Yomi parọ́ náà. Ó sọ lójú wọn báyìí, ó ní bàbá wà ń bẹ̀, ó ní ẹni tí Sanṣítù fún bàbá ó wà ń bẹ̀. Àwọn náà dẹ̀ ọdún tó ọlọ́pàá wọn ti fún wọn, wọ́n sọ pé wọ́n ní káwọn máa hàtì lẹ́yìn lórí kí
Director. Tó ti gbọ́ bẹ́ẹ̀. Hello.
Yes, sir. Ṣé ẹ rí, mo fẹ́ dá sétò mi. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí York Daddy sọ yẹn? Tá a bá rò lọ síwájú, ká tún rò lọ sẹ́yìn. Èmi ò bá ní kẹ́yìn bá Yọ̀mí sọ̀rọ̀, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Fídíò 3 minutes yẹn, Tí wọn bá lè release ẹ̀ fún public, at least ó yẹ kí bọ̀dà Yomi trust, wọ́n ní trust nínú yín. Ó kàn tiẹ̀ jù sí yín. Mi ní kẹ́yìn wá play ẹ̀ fún gbogbo ayé o. Ẹ mọ̀ pé ká fún wọn ní benefit of doubt. Kọ́kọ́ fún ẹ̀yin, kẹ́yìn rí, kẹ́yìn pè wọ́n fún bọ̀dà Yomi. Mo fẹ́ béèrè nǹkan kẹ́ ṣá béèrè lọ́wọ́ wọn tó bá lè fún yín.
Ẹ dúró tó bá nù Ẹ dúró.
Àwọn mọ̀ pé yes, nǹkan tí York Daddy ń sọ, mo understand. Dẹ́ta bá rò síwájú náà, ká rò sẹ́yìn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Tẹ́yìn bá lè pè wọ́n, tó bá lè fún yín, kẹ́yìn náà tiẹ̀ rí, kẹ́ jẹ́ ẹnì kẹta tó máa fojú rí. So a lè mọ ibi tá à ń lọ, a dẹ̀ lè mọ̀ pé a ní hope lọ́dọ̀ Mr. Yomi. Ẹ ṣé sà.
Thank you. Bóyá mo ń gbọ́ yọ.
Thank you, caller. That's what I was trying to say.
Bọ́dá Láti, ẹ má béèrè fún evidence kankan torí wọn ò ní fún wa. So a ní ìdí ẹ̀. Àwa kọ́ ni ọ̀dọ̀ yín kọ́ ní ilé ẹjọ́ tó fẹ́ handle case Mohbad, ẹ̀yin nìkan ní legal team.
Yeah. See, I just want to comment something. And this is quite sad that this Daddy York is actually close to Baba. He's actually giving Baba advice because all Daddy York is doing right now is just pointing out Mr. Yomi's mistake. You are coming here to ask him and you're expecting to answer every question. And when Baba comes out live, Baba that is working with the legal team, when Baba comes out and people, there's some questions that people go up there to ask him, and people are being shut up not to ask him any question. And you are here, and you people are here wanting Yomi to say every single fact. And that is why we are here. It's because of the likes of this Daddy York. He's very manipulative.
Ah,
It's so unfair that we are here.
Hello.
Hello, sir.
Good job, sir. Good job, sir.
Hello, Bọ́lá Láti.
Good job.
Yes.
Ẹkúṣẹ́, Ọlọ́run á fún yín sí.
Ẹ tètè sọ̀rọ̀, ẹ tètè sọ̀rọ̀.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ tó wà náà ọ̀rọ̀ yìí, ẹ má bínú sà. Tó wà náà ọ̀rọ̀ yìí gangan. Ṣé ẹ rí Ibrahim tẹ́ ń drag àwọn oníjẹ rárá? Ṣé ẹ rí àdúrà?
Network ti lọ, ẹ máa sọ̀rọ̀ lọ lókè mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Bọ́dá Láti, can I say this?
A ti ṣe ẹjẹ́ àyànjú, ẹjẹ́ round up ọ̀rọ̀ yìí ká lè conclude
All right, can I say this? Ṣé mo reason tí àwọn èèyàn fi ń drag Bọ́dá Yomi? Bọ́dá Yomi ló máa ń fà á táwọn èèyàn máa fi ń drag wọn tán fi ń wá fún wọn.
How?
Yomi is actually doing a good job. I tell you the fact. Yomi is actually doing a good job. Now, ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ ti tèmi tó kan èmi. Lórí ọ̀rọ̀ tí mò ń sọ, I never said anything about money nípa owó epo àbí kò ṣòwò epo. He came up, he said, mo fún ẹ lówó epo, mo fún ẹ ní kinní kan. Àwọn kan ti bẹ̀rẹ̀, mo ti block bí èèyàn bíi mẹ́rin ní comment section lórí ọ̀rọ̀ yẹn because wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹnu mọ́, ṣé 20,000 ò tó ẹni, ṣé kinní kan ò tó ẹni? I was just laughing. ₦20,000, epo 18 litres láti Ìkòròdú lọ sí Ṣàgámù, láti Ṣàgámù lọ sábẹ́òkúta, láti Abẹ́òkúta padà wá sí Òjòdú Bẹ́gà. Ẹ get? But you are saying something so jẹ́ wípé tabaníká wò ó, tẹ́mi náà bá ní kí n ṣe kí n má tẹ̀lé ọ̀rọ̀ tá à ń sọ gangan, wípé kí n digress lọ sórí ọ̀rọ̀ kan sáré put me in yẹn, màá fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ against wọn. But justice for onílé kọ́ la wá ṣe. Justice for onílé kọ́ la wá ṣe. Ọ̀rọ̀ justice for Mohbad là ń ṣe. Tí bọ́dà Yomi bá ṣe nǹkan tó dáa, tí Yomi Fábíyì bá jáde tó bá ṣe nǹkan tó dáa, bọ́dà Láti, Yomi was not here. Mo sọ fún yín náà wípé yes, lórí eléyìí tí Yomi Fábíyì dì mú yìí o, ẹ jẹ́ ká support ẹ̀. Tó bá dẹ̀ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, mi ní sọ pé nítorí pé mo ti ní ká jẹ́ ká support ẹ̀ kí wá sọ wípé mi ní sọ one or two things sí tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. But lórí ti ọ̀rọ̀ ti àdúrà tí Yomi Fábíyì gbámú yìí o, tó ṣe ń bá Yomi fa yìí o, he is doing the right thing. He is doing the right thing. Even if bàbá tí wọn bá fẹ́ mú ọmọ wọn, bóyá nítorí pé ó jẹ́ ọmọ wọn kejì ni, ẹ jẹ́ kí Yomi gbá mú. Àwa justice for bàbá náà now. With all due respect, mo wà lẹ́yìn bàbá náà, but justice for bàbá kọ́ là ń wá. Kò easy lóòótọ́ náà kọ́ ọmọ kan ti kú, ká tó wá fa ọmọ kejì sílẹ̀. Ẹ get? Ká tó wá fa ọmọ kejì sílẹ̀, ká sọ wípé kó lọ. Ó lè má easy látọ̀dọ̀ bàbá, but ọ̀dọ̀ àwa public, àfẹ́rú ẹni bẹ́ẹ̀ ní society wa tó wà ń bẹ̀ tó fi ń fa ẹ̀gbọ́n ẹ̀. So àwa la máa dìde, and that is what Yomi is doing. So on this one, we are supporting him. Whether he holds some things against me or not, I will not stop saying my own truth.
And that is it. So àwọn ló ń fa àwọn ọ̀rọ̀ kankan, and tẹ́ bá wò ó, a máa sọ fún wọn, ẹ̀yin lẹ wà ní front line. According to what he said, ó ní ojú àwọn ọ̀rọ̀ kan tẹ́ máa sọ, ó láwọn ibì kan tẹ́ ẹ̀ ti ní sọ̀rọ̀. Ibi tẹ́mi àti wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀tá nìyẹn, because I called him, "Bọ̀dá Yomi, ẹ ti máa ń sọ̀rọ̀ ju, ẹ try láti reduce àwọn nǹkan kan, one or two things." Ó ti tán, ibi tá ti bẹ̀rẹ̀ ìjà nìyẹn. And I will still continue to say it, you are in front lójú ogun yìí. So please, there are some things you don't need to come out and say. There are some things, in fact, tọ́ máa ní lójoojúmọ́ lẹ fẹ́ máa jáde sórí TikTok gan, ẹni rárá, bóyá ẹ̀mẹ́ta, bóyá ẹ̀mejì láàrin ọ̀sẹ̀, because nǹkan tẹ́ gbé dání tẹ́ handle, ó ní agbára gan, ó ní agbára. Yìí náà dẹ̀ mọ̀ wípé àwọn tẹ́ ń bá fà, in fact, ó ní bí Bíbélì ṣe júwe wọn, wọ́n ní agbára gan. So that is it. Èmi ò bá ní wípé kẹjẹ ká ṣáà wo bá ṣe lè ṣe. Honourable Young Daddy, I tell you the fact, ibi eléyìí tí bọ̀dá Yomi sì gbámú yìí o, eléyìí tó gbámú yìí o, ó ti di wórópọ̀n kan mú. The only thing I will beg every one of us to do ní pé ẹ jẹ́ ká support ẹ̀, kájọ di wórópọ̀n yẹn mú, kájọ di wórópọ̀n yẹn mú.
Ká má lose ọ̀nà méjì.
Nínú nǹkan tá a ti ń wá láti ọjọ́
Ká má lose ọ̀nà méjì, àbí?
Ṣe rí Mr. Onílé, kò sí, we are all human being. Mo máa ń sọ̀rọ̀ kan yín pé I'm not an angel, ẹlẹ́ran ara ni gbogbo wa, so kò lè ṣe ká má ní àṣìṣe kan tàbí mìíràn. Èmi mo lè sọ̀rọ̀ tó dáa táwọn èèyàn fẹ́ gbọ́, tó bá dọ̀la mo lè má sọ̀rọ̀ táwọn èèyàn fẹ́ gbọ́, tó máa sọ pé àdẹ́bì dẹ́bì dẹ́bì kìíní kan tá máa bú mi. Good and fine, ènìyàn ní gbogbo wa. Mí ìdẹ́ nítorí pé káwọn èèyàn lè like mi àbí pé wọ́n lè like kí n má sọ nǹkan tó yẹ kí n sọ, kí n má sọ nǹkan tó yẹ kí n sọ. Ẹlẹ́ran ara ní gbogbo wa, a lè ṣe wọ́n ní a lè rìn kórí má mì, kò possible. A kì í ṣe áńgẹ́lì. Ó máa ń sọ̀rọ̀ kan wípé àwọn áńgẹ́lì gan tó lọ rán wá sílé ayé, gẹ́gẹ́ bí mo ṣe kànú Bíbélì, pé wọ́n délé ayé gan, wọ́n rí àwọn ọmọbìnrin tó rẹwà, wọ́n takú wọn lẹ́ padà jíṣẹ́ tó lọ rán wọn mọ́. Ká máa wá sọ pé èèyàn So a lè ṣe ká má ṣe mistake.
Hello. Ẹ hold on.
Hello?
Ọ̀rọ̀ tí Mr. Yomi dẹ̀ wá sọ lókè ọ̀rọ̀ tí Mr.
Hold on, hold on, hold on.
Yomi dẹ̀ wá sọ lókè, kò ṣe pé Mr.
Hold on.
Yomi dédé wá sọ̀rọ̀ yẹn lókè. Ìgbà tí ẹ sọ pé ẹ ń transport wọn, pé ẹ gbé wọn lọ, òun làwọn fi wá sọ̀rọ̀ yẹn pé àwọn ra epo sínú mọ́tò. Kì í ṣe pé bóyá pé wọ́n kàn dédé wá sọ, but a lè ṣe náà ká má ṣe àṣìṣe, a lè ṣe ká má ṣe mistake. So ẹlẹ́ran ara ní gbogbo wa. Ẹ má jẹ́ ká máa wo àṣìṣe, ká máa kó jẹ́ pé àṣìṣe ara wa la máa máa wò, la máa máa wò, la máa máa wò. It's not good, kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀.
All right. Yeah,
Uncle Lati, onílé ìjọ torí Ọlọ́run.
Ẹ jẹ́ n respond.
I like what Sister Debbie said right now, because Yomi said what he said based on what you said. He didn't just say it. So we má jẹ́ ká tẹ̀ prolong it.
Hello?
Yeah, ló pè. Ẹ jọ, mo bọ́ ọmọ ń béèrè ní.
Ọyẹ ọ̀rọ̀ kan àbí méjì mo kàn fẹ́ sọ sọ́rọ̀ yẹn. Number one, ẹ ti drag bọ̀bọ̀ ẹ, ẹ ti drag ẹ enough. Ẹ lè sọ ẹ̀kọ́ ṣàdédé jáde kó dẹ̀ máa release information fún yín just like that. Number two, ẹ lè fẹ́ sue Yomi. Why tẹ̀ ṣe sue Àdúrà tó ní information dání? Ọkọ ẹ sue Dàmọ́lá tó send video, ọkọ ẹ sue Kàrímọ́ tí wọ́n send video sí. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ẹni pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí like human being. Kàrímọ́ wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀, Dàmọ́lá wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀. Wá jẹ́ pé Yomi tó send information sílẹ̀ fẹ́ sue? Àwọn tó gbogbo nǹkan tí Yomi ṣe pé ó right or wrong, but ẹ jẹ́ ká sọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ ti drag bọ̀bọ̀, ẹ ti bá bọ̀bọ̀ ẹ jẹ́, ẹ believe bọ̀bọ̀, ẹ trust bọ̀bọ̀ ẹ. Bọ̀bọ̀ ẹ lẹ́rọ pé ó ní kẹ́ ẹ fi sílẹ̀. Why are you dragging this guy again? Ẹ fi sílẹ̀ náà. You don't have to drag this guy or kẹ́ máa fà á mọ́. Ẹ fi sílẹ̀, jẹ́ pé ádà òfẹ́ ó ń sòótọ́ o, ó ń purọ́ o. Ẹ fi sílẹ̀ fún until tá a fi máa rí ìdí òótọ́ pọ̀, kò lè lọ forever. Adam, the case is out there. Bọ̀bọ̀ yẹn ti lọ sí Pàǹtí, ó ti lọ sí Ìkẹjà, ó ti lọ sí gbogbo ẹ̀. Now ṣe ẹ ṣe sí náà, ẹ tí believe ẹ, ó gbé petition jáde with his stamp, ẹ believe ẹ ní Olúwọlé ni. So what do you expect this guy? Ṣé lórí yẹn lẹ́yìn ẹ fẹ́ máa dí lẹ́fẹ́ máa fẹ́ bá ṣiṣẹ́ tẹ̀lé kó máa wá sípò pẹ̀lú yìí? Òun náà máa play yín ni now. The guy is not dumb. Ó kàwé now, ó dẹ̀ wà exposed now, so it's not dumb. Ló bùkẹ́ kálẹ̀mí náà lò ní irú fọmí ẹ̀dá dé mi kò rédè láti release mi because ẹ ti drag mẹ́tí pẹ̀lú lórí ìṣòro láti day one.
All right.
You understand what I'm saying? So ẹ jẹ́ ká fi ọgbọ́n ẹ ká lọ kó ká ṣe kínní. It's just common sense in which I ní láti máa máa ṣe ara wa bá ṣe ń ṣe ara wa.
All right.
Make any sense to us. Okay.
Thank you. Bọ́n mi béèrè ni o.
Ṣe rí gbogbo eléyìí tá à ń sọ pé
Juices.
Bàbá mi, ẹ ti ní pẹ̀lú wá tí ìjọba
Ẹ má bínú.
ìwà láti jẹ́ mi o.
Mo ń bọ̀ wá báyìí.
Ṣe rí eléyìí tá à ń sọ pé Yomi talks too much. Yomi talks too much because most of us too, we want to know too much. You will continue to whine him, you continue to talk, you continue to bash him. Of course, he will spill what is not supposed to spill. He talks too much because we too, we want to know too much. Let's just face the fact. Let us address what needs to be addressed. Let us call out the Nigerian government that he has given this thing to, the Nigerian police that are not doing anything. Let's stop dragging Yomi's name. It's Yomi is not, Yomi doesn't have anything nínú kíní yàrá at all. Yomi is only doing what a private investigator would have done, but he is even risking his life. He's putting his life at stake to do this
Ọlọ́run. Ọlọ́run. Èmi ò lè ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ah,
He's putting his life at stake because either we believe it or not, either it's a lie or not, if anything goes wrong with that guy, our family ẹ̀ ló máa jìyà, kò kí ń ṣe ẹ̀yin tẹ̀ ń bá ṣe one after one after the other.
mi ò lè ṣe.
It's his families, and he knows that he's putting his life on the line for all these things because this is a war, this is war front, this is a battle. So let's just face what we are supposed to face.
All right. All right.
Let us call out the people that we are supposed to call out. Leave him alone.
Ẹ ṣé gan. Thank you very much. African Radio.
Contribution tèmi ni pé mo kàn fẹ́ ká conclude nípa ọ̀rọ̀ Yomi. Ẹ jẹ́ ká kúrò face Yomi is not our problem. Yomi kọ́ ló pa ẹni. Every one of us, we are contributing our little efforts tá a lè ṣe. So ká máa ṣọ́ra wa kiri pé ẹnìkan sọ kinní kan, ẹnìkan ò ṣe kinní kan yẹn. Nígbà tá à ń padà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó kálukú bá fẹ́ ṣe, òun ni kó mú sílẹ̀. Ẹ má jẹ́ ká wo àìdá wa.
Ipa tó bá fẹ́ kú.
Ó kálukú kàn mú a and we are working like a team. Ẹnìkan gbá 9, ẹnìkan gbá 10. Àní ẹni yìí, ẹ jẹ́ ká ní one goal, one focus. Ọ̀ká máa lépa Yomi ò ṣe problem wa, ṣé Yomi kí ló ṣe fún wa? So let's face àwọn Nigerian police tí mo jẹ́ ká rí justice.
All right.
Alẹ́.
Ẹ kalẹ̀.
Nǹkan tí mo kàn tí mo fẹ́ sọ. Kọ́ má drag bọ̀dá Yomi, kọ́ má drag ẹ̀, ẹ jẹ́ kó ṣe iṣẹ́ tó bá fẹ́ ṣe kó ṣe, kọ́ má drag ẹ̀ mọ́.
All right.
Kọ́ kókò àdá sọ̀rọ̀ justice nǹkan, kọ́ má drag ẹ̀ mọ́, kọ́ má drag ẹ̀ mọ́, kọ́ drag ẹ̀ náà àdúrà ṣé òun ló pa Mohbad ni?
All right. All right.
Ẹjọ́, ṣé Yomi ló pa Mohbad ni? Ẹjọ́, kọ́ má drag ẹ̀ mọ́, ẹjọ́.
Brother Lati, you are here now.
Hello.
Honorable York is here. Mommy Comfy is here.
Hello.
We have
Hello.
Ẹ kalẹ́ o. Èmi ò bí pọ́nrà kan sùn Yọ̀mí. Nígbà tádùá wà bẹ́ẹ̀ gbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú, tẹ́ ẹ̀ sún àdúrà tẹ́ ẹ sọ pé fẹ́ sùn Yọ̀mí.
Wọn ò náà fẹ́ sùn Yọ̀mí, kẹ́ má tún lọ pé yẹn, wọn ò náà fẹ́ sùn Yọ̀mí, wọ́n kàn ń sọ yìí.
Gẹ́gẹ́ bí mo yẹn
Young Daddy ló sọ bẹ́ẹ̀ o.
Young Daddy wà ń bí báyìí sìn, Mommy Comfy wà ń bí, ẹ̀yin náà dẹ̀ wà ń bí báyìí, Bọ́dà Láti, àdẹ̀ tún mọ àwọn host míì tán wà nísàlẹ̀. Ṣé rí, a ti ń sọ kínní fún yín ti pẹ́ wípé kẹ́yìn host kọ̀ọ̀kan tẹ́ ẹ mọ́ra yín dáadáa, kẹ́ ẹ pera yín, mostly àbúrò yín tó máa ń wá bí dáadáa àti Mommy Comfy náà tó máa ń wá sí bí báyìí dáadáa àtàwọn tó kù, ẹ pera yín, ẹ make decision lórí ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ kí Bobby Comfy sọ̀rọ̀ látàárọ̀. Ẹ jẹ́.
Ẹ jẹ́ ká decide, ẹ jẹ́ ká tẹ̀lé yín, ẹ jẹ́ fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká tẹ̀lé yín kíjà ilé ìtún jà. Ẹ jọ.
Ìjà ò lẹ̀ ń jà. Mummy Comfy. Mummy wa Comfy. Ẹgbẹ́nu sí Mike. Gbogbo ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín.
Ẹ ṣọrun aṣọ yín dáadáa. Ẹ gbẹ́nu sí mic.
Ẹ ṣọrùn aṣọ yín dáadáa. Wọn ò sí ń bẹ̀, ó dà kún wọn sí ń bẹ̀ o. York Daddy. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé nígbà tí ọ̀rọ̀ Yomi fẹ́ díje mi àti ẹ̀ náà lẹ̀ ni mo gbé Mr. Muiwa wá síbí. Mo dẹ̀ ti sọ fún Mr. Muiwa kán má disturb Yomi nígbà tí ò sí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wa. Kán jẹ́ kí bọ̀dá Yomi ṣe kínní in his own way. That is our agreement. Bóyá ó máa lo adìẹ o, bóyá ó máa lo pẹ́pẹ́yẹ o, bóyá ó máa lo àkókò adìẹ méjì o, kò kàn wá. Do it in your own way so that we can get to the same destination. Ẹ ti get? Hello. So agreement èmi àti bọ̀dá Yomi náà, bọ̀dá Múyìwá níjọ tó wá bí last. So ẹ fi Yomi sílẹ̀, ẹ yẹ gbójú bẹ̀ bí ẹ pé nǹkan ò ṣẹlẹ̀, káwo nǹkan tó máa derive jáde, because èmi kò lè wait kémi gan rí wàhálà tèmi náà, mi ò fẹ́ kó já sásán. Are you getting my point?
Èmi náà fẹ́ wo fídíò.
Èmi gan fẹ́ wo, mo fẹ́ wo orú kámẹ́rà tó fi yà á, bóyá wà, bóyá sharp sí, mi ò lè wait.
Nǹkan táwọn náà dúró dè nìyẹn.
Ẹ so ní sùúrù, brother mi, jọ ń tọrọ Ọlọ́run, ẹ jẹ́ ká ní sùúrù. Juices ní sẹ́.
Ẹjọ́ máa mo lè gbàgbé ẹ the truth ẹ, Mr. Onílé. Next time táwọn èèyàn bá ti sọ̀rọ̀, tẹ́ bá rí pé bóyá ó bí inú, ẹ kàn máa mute wọn, ẹ má máa block wọn bẹ́ẹ̀ yẹn, ẹ kàn máa mute wọn. Ṣé ẹ ti gbọ́, sà?
All right. Juices.
Bàbá mi, ẹ dára fún wa, kúkú bí justice lórúkọ Jésù.
Alpha. Inshallah.
Ẹ jọ, mo kàn fẹ́ add mọ́ nǹkan tí Bìrì ní ò sọ ni.
So go on.
Bí tọ́lẹ̀ ti sọ ẹ̀, mo ti fẹ́ add mọ́. Ẹ jọ, torí Ọlọ́run. Yomi kọ́ ló pa Mohbad. Yomi is trying his own court, àbáwá náà ṣe ń try ni. Tí àdúrà bá ní problem pẹ̀lú Yomi, ẹ jẹ́ kádùrà face Yomi, tí Yomi face àdúrà. If actually tó wọ́n wá justice ni, tàwa ó yẹ ká gbárùkù tó lórí Yomi ni. As far as we are still concerned, tá a bá wo fídíò tí wọ́n ṣe fún Mohbad gbà ìtọ́sọ pé Mohbad ti kú, Mohbad ti kú, tí 3 seconds yìí náà ni fún fídíò máa wà níbì kan. Èyí lè tí wọ́n sọ pé wọ́n tún ṣe sẹ́ẹ̀lì náà, 3 seconds yìí náà ni fún fídíò gan máa wà níbì kan. So
Wọ́n yin jẹ ni, wọ́n yin jẹ.
Èmi sọ̀rọ̀ sí ọkọ̀ tó wá yà mí lẹ́nu sí àwọn tó ń parọ́ pọ̀ wá justice, àwa gangan la sọ pé fídíò yẹn is fake. Who are we to say that video is fake? Who are we to say that video yẹn is old fight ni? Ẹ ṣe jẹ́ pé àwọn àwọn stand against that video àti pé àwọn nílé pẹ̀lú wọn. This justice is not for Baba Mohbad. We love him, but all we want is whosoever that killed Mohbad, and we cannot rule it out. Adura was inside that room. Adura witnessed it. So definitely Adura will know what killed Mohbad. So for if we are standing there protecting Adura, definitely we don't want justice. And nígbà tó ń bá iná ṣe sọ, ọmọ kan ti lọ́wọ́ bàbá, kò ní í fún bàbá láti sọmọ kejì lẹ̀. We are all human beings. Please, ẹ jẹ́ ká stop kínní yìí. Kàrímọ́ tó sọ pé fake ni, fake ni fídíò ẹ̀, fake ni, fake ni fídíò ẹ̀ jọ. Ṣé lójú wa Kàrímọ́ wá justice ni? Mo ti sọ sí pé Kàrímọ́ wá justice. If Kàrímọ́ actually want justice, ẹ kú sí Kàrímọ́ fún wa ní call log yẹ. Tá a mọjọ́ tí Wùmí pé, tá a máa fi kọ́ tí Wùmí pé.
Ẹ tí ẹ rè tèmi tẹ̀ ní ti pé kó lọ mú ibi tí immigration staff nu pálí ẹ̀ ìjọ tó dẹ́kọ̀ọ́, tó bá lè screenshot ìjọ tó dẹ́kọ̀ọ́.
Ṣé nǹkan tí Yomi wá tí Kàrímọ́ sọ ní gbogbo wa tẹ̀lé, ní gbogbo wa tẹ̀lé for call out sake. So if anybody is benefiting from this justice for Mohbad, tó mọ̀ pé ó tó stop. We are not here to play. This is going to 2 years. Ọdún náà kí gbogbo nígbà tí máa ṣe nulẹ̀ àti wọn àgbà tuntun ọ̀rọ̀ justice for Mohbad. If not to be àtẹnujẹ tí gbogbo wọn lè jẹ. No way, please. Ẹ kí lọ fèsì àdúrà tó dúró fèsì Yomi. Secondly, sir, at this point, Yomi is for public. Now we all can, we should support Yomi. Ẹ jẹ́ ká máa bú mi Yomi. Ẹ jẹ́ ká fún support tó need. Kò bèrè owó lọ́wọ́ wa. Nǹkan tó ń ṣe ó require money. Àwọn tó support ẹ̀ wíwí ni wọ́n support ẹ̀. Ẹ Kàrímọ́ àti justice ń drag ẹ̀. Àwa náà tún jẹ́ Kàrímọ́ láti máa drag ẹ̀ for crying out sake. Enough of all this nonsense. They should stop this nonsense. They should leave Yomi alone.
Thank you.
He said you get Yomi, but on this one, I stand with Yomi.
All right. Thank you.
Sir.
Thank you very much. Thank you for your submission. That is that about that. Your daddy.
Ẹ̀gbọ́n, ṣé o tẹgbà mí láyè lórí
Ẹ jẹ́ ká fún iná lórí your daddy wọ́n mò ń bá wí.
Ẹ fẹ́ máa lọlé o.
No matter how you are host, despite that pé inconclusive ni ẹ́, you are still host. Ẹ jẹ́ ká fún bọ̀bọ̀ yìí ní ìrànlọ́wọ́, kò béèrè owó lọ́wọ́ anybody. Tó bá dẹ̀ fẹ́ béèrè owó, ẹni tó bá wù ú, tí ò bá wù ẹ̀, má fún un lówó. Because tó bá rí nǹkan tó ń ṣe, ẹ jẹ́ ká support ẹ̀. Tó ti gbọ́ yọ ká wò bóyá ṣe lè rí nǹkan kan jáde. Hello.
Àwọn náà ń support, à ń support ẹ̀, à ń lò ní CCTV yẹn náà. Àwọn náà fẹ́ wo fídíò yẹn náà. Ẹ ṣé. Thanks for having me, jàre.
No, má bínú, má bínú yọ. So ẹ jẹ́ kí gbogbo wa jẹ.
No, no hard feelings.
Wá, má ẹ tí lọ, má ẹ lọ, mọ́mí kọfí.
Yes.
Ṣé ti dé padà? Ṣé wà?
Mo wà o.
Wà tẹ́ fi rẹ́ kó báyìí.
Ah,
Ok, ó dà kó ti dà, ó dà kó ti wà pa. Kí lẹ rí sọ sọ̀rọ̀ lẹ̀ kí yọ̀ mọ̀ fẹ́ kí yọ̀ kì lọ.
Ah, ẹ mi kàn fẹ́ bẹ̀rẹ̀ question gbà tí Mr. Yomi fún wa bí, because mo gbọ́ gbà tó sọ pé káfò ní tó ní káfò ní 3 days.
Kí ló pa ilé? Kí ló ṣe bàbá ìbá?
Lọ́la tí ẹ̀ mọ́ tó máa pa kan fi lẹ́rìn, kásùn kájí, kásùn kájí yẹn ló máa pa wọ́n lẹ́rìn. Nǹkan tó máa pa wọ́n lẹ́rìn ṣe pé wọ́n máa replay replay kásùn kájí, kásùn kájí, it is well.
Ìwọ ní káṣù kájí.
Gbani máa tún bẹ̀rẹ̀ question sí tẹ́ bá ní kò sí irú question yẹn lórí platform yín, Mr. Lati.
Irú question wo lẹ fẹ́ bẹ̀rẹ̀?
Question yẹn lọ́dọ̀ ẹ pé ó ní ká dúró de Tuesday, ṣé Tuesday ò ṣé o máa tún lọ́wọ́ sọ bẹ́ẹ̀ ni?
Sister Comfy, Sister Comfy,
Ọlọ́run má ṣe yín lágbáyà.
Sister Comfy, Sister Comfy.
Mo support ẹ̀, gbogbo èèyàn gan mọ̀ pé mo support ẹ̀ ní ti eléyìí.
Ẹ̀ẹ̀mélòó ni mo pè é? Ẹ̀ẹ̀méje, ẹ̀ẹ̀méje ni mo pè Sister Comfy.
Máa Ẹ má bínú mà, ẹ má bínú, gbogbo èèyàn gan mọ̀ pé ṣẹ́ni mo support ẹ̀ ní ti ọ̀rọ̀ tàdúrà, ó kọ chat, kò kọ chat, mo support.
Ẹ̀ẹ̀méje. Ara ẹ̀ náà ni, ẹ má sọ pé ti Tuesday yẹn kù. Ẹ má sọ ká sọ ká jí yẹn.
No, mo ní mo support ẹ̀. No, mo ní mo support ẹ̀ sẹ́, àní mo ní mo support ẹ̀ ní ti chat. Ti chat kan mo sọ. CCTV tó ní káṣùkájí
Òun náà ní ti CCTV yẹn, òun náà ní, ẹ má jẹ́ ká sọ.
Káṣù kájí.
No, you said something.
No, mo kàn fẹ́ bẹ̀rẹ̀, ṣé kí má sọ mọ́, ṣé kí má sọ rẹ̀ mọ́ ni, ṣé kí má sọ bẹ́ẹ̀ mọ́ ni?
Ẹ má sọ bẹ́ẹ̀.
No, mo kàn fẹ́ bẹ̀rẹ̀, ṣé kí má bẹ̀rẹ̀ irú question yẹn mọ́ ni?
Ẹ má béèrè mọ́. Ẹ má béèrè mọ́. Kọ́ má béèrè mọ́. Kọ́ má béèrè irú question mọ́.
Kàrímọ́ ṣiṣẹ́ ń gbà yẹn ni Kàrímọ́ ló ń block gbogbo ẹ̀ fún. Eléyìí náà, Kàrímọ́ fẹ́ bàjẹ́ mọ́ lọ́wọ́ ni, ó fẹ́ bàjẹ́ mọ́ lọ́wọ́ ni.
Yes, nǹkan tá a gbọ́dọ̀ fi lajú wálẹ̀ náà.
Ẹ̀gbọ́n, ṣe mo lè máa lọ?
So ní ti kíní ọ̀rọ̀
Èké ni yọ.
Ẹ má dá yọ̀ọ̀kì ló, alábòsí tiẹ̀ ní yọ̀ọ̀kì.
Àdúrà, nísọ̀rọ̀ àdúrà
Alábòsí ni yọ̀ọ̀kì, ẹ má dá.
Àjọlẹ̀pọ̀ ní ṣó ti eyín ní ti tọ̀rọ̀ àdúrà yẹn àti tọ̀rọ̀ chat, àjọlẹ̀pọ̀ ní ṣó ti eyín tó bó ti ṣe rí nìyẹn.
Ẹ ṣé jàre, thank you for supporting. Ẹ jẹ́ ká support ẹ, jẹ́ ká support ẹ, bóyá tí ẹ lè rádùúrà gbé, because bàbá àti fi àdúrà lẹ̀ sílẹ̀ fún ọdún. Bàbá ò ní, bàbá ẹ mọ̀, bàbá ò ní fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ tó ti há sọ́wọ́ Yọ̀mí, kí Yọ̀mí mú lẹ́pọ̀n dàbí bóyá mú sọ́wọ́ yẹn, kí Yọ̀mí má fi sílẹ̀, kó mú sọ́wọ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, mo kí gbogbo ilé o.
Ẹ káàsán mà.
Merry Christmas o.
Same to you.
Ah, ọkùnrin ẹ tó lórí ẹ ti gbàgbé mi.
Mi ì gbàgbé o.
Now, okay, ẹ jọ, mo torí níbi tí mo wà ń bí báyìí, this is 11 o'clock now, àárọ̀ bí báyìí. So mo join yín torí mo jí late, but mo listen sí yín. Ẹ má bínú pé mo ń pants lọ́wọ́, mo sáré gun staircase wá ni, àwọn ọmọ yẹn ń disturb mi sálẹ̀. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ quickly ni pé Yomi is equal, no, none of any woman being tó wà 100% complete láyé, tó níwà kan tó dẹ̀ mọ nǹkan ṣe. Nǹkan tí mo fẹ́ gbogbo akárí ní sọ́kàn nìyẹn. Mo dẹ̀ fẹ́ wípé ká support Yomi because a ti mú àdúrà sọ́wọ́. Àdúrà gangan is very common nínú evidence tá a need. Èmi ò mọ reason tí ọ̀dà àwọn tó ń pe àwọn ní host, panelist tó ní wọn support Yomi. Nǹkan tó ń rí tó ń fi support Yomi, Kí nígbà tí gbogbo àtàbá fìmọ̀ ṣọ̀kan tá a bá ń sọ à ń ṣe justice for Mohbad, tí a ní one mindset wípé nǹkan tá a fẹ́ achieve lélẹ̀, a tún fẹ́ lọ sí another second year, 2025, a tún wá bẹ̀rẹ̀ again. Kẹ́rí gbogbo àwọn tó wọn bá ti support Yomi, wọn ò ní the justice for Mohbad. Alábòsí dẹ̀ ní gbogbo wọn. Gbogbo àwọn tó fúnra wọn ní host pátápátá tó wọn bá ti support Yomi, kí ni nǹkan tó ń ṣe since all these days apart from come and analyse? Wọn, everybody ló wà ní abroad, wọ́n jókòó sí abroad, wọ́n analyse. Kí ni nǹkan tó ń ṣe ní Nàìjíríà yẹn lórí justice for Mohbad? Ṣèbí tẹ́ni ọmọ ológo lọ sí Nàìjíríà, ṣé Bukky Jesse lọ sí ẹ má yẹ mi ìfẹ́ dárúkọ ẹni òsì anyway. Àwọn lọ sí Nàìjíríà, àwọn tó ti lọ Nàìjíríà tó wá tó lọ fèsì ikú wípé wọ́n wá evidence, ẹ máa wá bú wọn, ẹ̀yin á máa analyse. Ṣé ẹ̀yin lè lọ sí Nàìjíríà ẹ̀yin analyse? Ó dùn sọ lẹ́nu. Ṣe rí, ó easy láti sọ ọ̀rọ̀, but tá a bá fira wa sínú shoe yẹn, it's not easy at all. Ẹ tí ò bá sí ní condition kan ló lè máa sọ pé màá ṣe lè, màá ṣe lè kọ́ lọ fèsì ikú. Gbogbo ara mọ nǹkan tá a bá fẹ́ tọ́ra wa, a mọ nǹkan tó wà lẹ́yìn yẹn, a dẹ̀ mọ òótọ́ ọ̀rọ̀, a mọ, but a kò ní the evidence ni. But ẹni tó bá ti ń try láti bring evidence yẹn, kò yẹ ká máa bring ẹni yẹn down, because nǹkan tẹ́ ẹ lè ṣe ẹ, ó easy láti sọ̀rọ̀, kẹ́ jókòó sórí platform, kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa gbà kẹ́ máa ṣe bó ṣe wù ú.
Òtítọ́. Òtítọ́.
Ṣé ẹ lè lọ sí abroad? Ṣé ẹ lè lọ Nàìjíríà yẹn? Nǹkan tó kàn bí mi nínú ni lórí ẹbí ẹ ká mú àdúrà yẹn sọ́wọ́. Ó yẹ ká gbogbo ká
Ẹ solution ní kẹ̀kẹ́ ká sọ, ẹ jẹ́ ká sọ inú ẹ má tún dájà sílẹ̀. In solution la need.
Solution
la need, solution ní káyà wá.
So solution tó nǹkan tí mo fẹ́ suggest lélẹ̀, ṣe rí, concerning the solution, tá a bá ní public lawyer, tó bá lè yẹ pé à ní public lawyer, tí legal team bá lè dúró tì wá, because àdúrà nídìí èèyàn tó jẹ́ kó lè rí láì lè ṣe rí. To provide evidence ní Nàìjíríà yẹn is not easy. Àwọn tó ọ̀rọ̀ ẹ̀ wà àdèmọ̀kọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ yẹn. It's not easy for pé nìkan kó lọ face kìíní tó bá ń tàdúrà fún àìtó bá ní evidence tó bá bọ́ síta lẹ́yìn. Ṣé public ló fẹ́ dúró sẹ́yìn ẹ̀yìn? Ṣé àwọn àtàwà online? Legal team nìkan ló lè support àdúrà, because gbogbo àtàwọn àwọn abroad, tá a bá ń pariwo, tí government bá gbé policy síta yìí pé gbogbo nǹkan tó ń sọ online is tó ń nullify, kó sì kọ́ tá a fẹ́ ṣe sí i. But tí legal team bá lè wò ó, tó bá lè stand on àdúrà yìí pé tó bá provide evidence, a máa dúró tiẹ̀, a máa protect ẹ̀. Ṣé rí tán bá ríyàn tó máa protect ẹni tó máa fi evidence sílẹ̀, wọn ò lè fi evidence sílẹ̀, ká gbàgbé ẹ̀.
All right, thank you.
Iṣẹ́ Legal team nìyẹn.
All right.
All right, ẹ ṣé.
Thank you.
Thank you.
Onílé òsì bí mọ́mí kọfí ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Wọ́n ti bọ́lẹ̀.
Hold on. KBK mo ń bọ̀, KBK mo ń bọ̀.
Kò ṣe ní, ẹ jẹ́ ká fi Yọ̀mí lẹ̀ kí Yọ̀mí ṣe ìwọ̀n tó lè ṣe. Ẹ jọ, èyí tá a gbé fún bàbá gan látijọ́ ìkan lọ́rọ̀ Òdùmọ̀ṣù tí bàbá tí jáde síta tó wá ń sọ fáwa wípé ẹ tí ẹ téèyàn 10, èèyàn méjì mẹ́ta bá sọ
Ṣé bàbá ló tún kọ̀ ni? Ẹ fẹ́ kú, ẹ kó lórí Yọ̀mí, ẹ tún fẹ́ bọ́ sórí bàbá ni.
Orí bàbá gan ní ẹ̀ka kò sí ìtọ́kan Yọ̀mí. Yọ̀mí is doing his best, so let's leave Yọ̀mí out of it.
Ẹ má wà aggressive àti ṣe nǹkan bíbá látàárọ̀. Ẹ má tún dá nǹkan míì sílẹ̀. Ah, ẹ̀yin ẹja ṣe one by one, ẹjọ́ tó rọ náà. Over 4 hours mo ti wà ń bíbá ẹ̀. Ó yá jàre. Ah, KBK.
Mr. Latẹ́jẹ́ máa lọ.
Bàbá.
Ẹ sọ̀rọ̀ ní mọ́mí kọ́fí. Ẹ má tí ì lọ, ẹ má ì lọ, mo fẹ́ bí ní nǹkan.
Ẹ̀gbọ́n, ṣèmi lè máa lọ.
Ìwọ náà lè lọ. Kí ni next ní ìsìn àdúrò? Ẹ kàn lè sọ̀rọ̀ lẹ́kẹ̀dẹ̀ máa lọ, ká má conclude ọ̀rọ̀ síbì kan. Kí ni next step?
Wọ́n fi Yọ̀mí sílẹ̀. Yọ̀mí kọ́ ló pa Mohbad.
Ẹ jẹ́ ká come to conclusion. Àkànlè ṣàdúró ọ̀rọ̀ bẹ́ẹ̀, ká má come to conclusion kẹ̀dẹ̀ lọ. Ẹ ti get, ká tó wá dọ̀la, ká tó padà sórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn máa coming back again nìyà.
Sá onílé bolẹ́ lọ tẹ bọ́lẹ̀ tẹ ṣe báyìí báyìí bọ́lẹ̀ lọ.
Wá yọ.